Anakumullah. Anakumullah.
Adúpẹ́ fún Ọlọ́run. Kéwúlókù táwọn fọ́ gbà. Àwọn bá àwọn bẹ́ẹ̀ kí lọ àfọwọ́ ńláńlá ń tẹ̀lẹ̀. Bàbá. Ẹ ṣe bàbá. Ẹ ṣe gan. Olúwa bí onídàá ilé àmú. Wọ́n ní kálá òdúgbò fún yín. Ẹ ṣeun gan ni. Ẹ ṣe àdúgbò púpọ̀. Afẹ́ ilé ìkúlẹ̀ fún yín káwọ́ fẹnu kúlẹ̀. Ẹ ṣeun. Olúwa mi ó sọ ilé sọ dáadáa. Gbogbo ẹ̀yin àfáà yányá. Ọlọ́run tó lẹ́sàn án san ilé sàn rẹ̀. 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 Àsan ilé sàn rẹ̀. Ọlọ́run tó lẹ́sàn án san ilé. Ọba tó lẹ́sàn án san ilé sàn. Tó lẹ́sàn án san ilé sàn rẹ̀. Ẹ ṣe. Láti parí ètò. Ẹ bá ń jọ wọ́n lẹ́nu wọn á lẹ́jọ́ ìkàn àfà. Ó jọ wọ́n lẹ́nu o. Ẹ jọ o. Ẹ mẹ́yẹ tó súnmọ́ ẹ̀dẹ̀ sí dáadáa sí wọn. Ọlọ́run tó lẹ́sàn án san ilé sàn rẹ̀. Àgbẹ̀bọ̀ àgbàlagbàrà níkàlẹ̀. Wọ́n ti di bàbá wa. Bàbá àgbàlagbàrà. Ọlọ́jẹ́ mi yóò gùn o. Ọlọ́jẹ́ mi yóò gùn. Ọlọ́jẹ́ mi yóò gùn. Ẹ dáwúdó sí kìláfà. Yóò wá máa dùn lọ. Ọlọ́run níjọ́ ìbàjẹ́ fún yín. Ilẹ̀ ti ṣú. Àtúndò àjábá yìí.
Àwọn eléyìí iṣẹ́ tèmi gẹ́gẹ́.
Iṣẹ́ àtàwọn afáfẹ́ ẹgbẹ́ lèyí.
Eléyìí ju gbogbo ibi tí ó sọ pé ìrọ̀lá yìí lọ. Kódà tí wọ́n bá lọ wúrà bí òní tí ìfẹ́ lọ mọ́kà tí ìfẹ́ lọ fún ètò Eléyìí jùlọ.
Ṣé ìlọ táwọn méjìlá àtìkì? Eléyìí jùlọ.
Eléyìí òkun tèmi gẹ́gẹ́ lélẹ́yìí.
Ògùn táwọn afá gẹ́gẹ́ lèyí.
Ogun bá ti ń gbọ́ káàkiri ayé, ó lè lọ sí gbọ́ gbọ́ fà mí.
Kábà fà mí.
Wọn ò ní bẹ̀rẹ̀ kó bí.
Wọn ò ní pẹ̀lú bíbí. Gbogbo ibi tá ti ń bọ̀ wá káàkiri àgbáńlá ayé, ó lè dọdún tí ń bọ̀ kábà fà mí. Níbi yìí wọn ò ní pẹ̀lú mi.
Sọ̀rọ̀ pé mẹ́sọ̀ ìyẹn kó jẹ́ láìsí, ó fún yà kó fún yà bá wà bá.
Lẹ́sọ̀ yẹn ni. Dòdò lásán yẹn máa wá. Yọ̀ọ́ máa wọ̀ jẹ́ dòdò mọ́. Bóyá bíi tíì tó bá tó kí jọ á.
Àwọn ará ayé nìyẹn.
Àwọn eléjò àwọn ará ayé nìyẹn.
Wọ́n lè jẹ́ omi òdòdó lónìí tó bá dọ̀là tó bá jẹsẹ̀ mú, tó bá jẹsẹ̀ mú ọ̀dọ̀ wọn ò ní jọ.
Wọn ò ní jẹ́ mọ́.
Eléyìí.
Eléyìí.
Wọ́n wà ní kóòtù dòdò.
Tó bá jẹ́ pé dòdò là ń bẹ lónìí yìí.
Ọmọ yìí bàbá alágbára yàrá Yusuf yìí.
Dòdò náà ni ó máa wọ́n jẹ lọ́tà yóò fi tán.
Kò ní ti jẹsẹ̀ sí ẹ̀bà.
Wọn ò ní tí ń jẹ̀sẹ̀ bà.
Ìjókòó tèmi gẹ́gẹ́ lélẹ́yìí.
Ìjókòó táwọn afá kankan lèyí.
Ọlọ́run nìkan ló lè ní kí wọ́n sábà pé mo fẹ́ rí mi tí mo fi lè fi jókòó ilẹ̀ bọ́ba àdúgbò mi ní lọ.
Àwọn afẹ́ mi lọ.
Eléyìí gẹ́gẹ́ ni tí mo fẹ́ nìyí.
Ìtàn afẹ́ fẹ́ lè.
Tábà àbá Yusuf sọ fún wa ní iṣẹ́ tí ẹ fẹ́ là wà ń ṣe.
Làwọn ń ṣe.
Ọ̀nà tó yàrá ó dẹwà àtàyà tọ́ wọn.
Iṣẹ́ tí ẹ fẹ́ làwa ń ṣe. Ọ̀nà tèmi làwa ń tọ̀. Aláwù àjàrà ó dẹwà àtàyà tó mọ́.
Sọ pé èèmọ̀ ní irú àbá Yusuf jẹ́.
Ẹ mà ní wọ́n fẹ́ fún mi jẹ́.
Pẹ̀lú ṣíṣe wọlé ìlẹ́kọ̀ọ́.
Pẹ̀lú ṣíṣe wọlé lẹ́kọ̀ọ́.
Àkọ́kọ́ ẹni tó bí wọn èèyàn ńlá ni wọ́n.
Ẹnì tó bí wọn èèyàn ńlá ni wọ́n.
Bàbá tóbi.
Bàbá wọn tóbi.
Wọ́n tún wá ní díátùlù wọ́n mi tó tóbi.
Wọ́n tún wá ní díátùlù wúmi tó tóbi.
Àwọn náà tún máa kéwú.
Àwọn náà tún máa kéwú.
Tọ́mọ tó bá máa kéwú tó bá sọ́wọ́ bá ṣàánú ẹ̀ ó lè mọ́ra àfa ẹ̀ ní ìgbàgbọ́ mọ́.
Tọ́mọ kí ó bá máa kéwú tọ́lọ́ ò bá ṣàánú rẹ̀ ó lè má ra àfa rẹ̀ ní kẹ̀kẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni. Àgbà tó tọ́wọ́ yẹn bá yá sí láti máa pè.
Àgàgà máa kéwú tí ọwọ́ èèyàn bá yá sí láti máa gbé.
Yíyá sí ọlọ́wọ́ rẹ̀ yẹn tó ń pè lẹ́nu wá yẹn. Yóò máa fi kéré rẹ̀ pé òun lọ́kùn máa ń lò.
Òun náà kúkú máa ń lò.
Kò ní apíṣẹ́ tiẹ̀ pé òun tiẹ̀ lòun wà òun lòun tọ́ lọ́wọ́ wọn.
Kò ní apíṣẹ́ tiẹ̀ wípé òun ṣe lòun tọ́ lọ́wọ́ wọn.
Ní orí ìtẹ́jú wọn ṣẹlẹ̀ kò ní máa bẹ́rẹ̀ yẹn sẹ́ ẹgbẹ́ ẹ̀rú balẹ̀ sí island yìí náà bàbá wa Yusuf. Bàbá yìí bàbá yóò tún máa náwó sí ìgbà yẹn lọ.
Wọ́n tún máa náwó sí ìtẹ̀yẹ lọ.
Ìyá ìyàwó mi.
Àwọn yàrá gbà tí wọ́n ṣaláìsí jò ní.
Ní Máa bẹ́rẹ̀ yẹn sí wọn.
Nífẹ̀ẹ́ súnmẹ̀ yẹn. Tá a bá bẹ́rẹ̀ sí wọn.
Bàbá Yusuf máa.
Àbá Yusuf làwọn fò wọn. Bàbá tó.
Àrífà tí wọ́n bẹ́ ìyá fẹ́ràn ní ìyá yẹn bẹ́ẹ̀ bí fóònù. Bàbá wa onígbò ló tún wá lọ ra fóònù yẹn fún wọn pẹ̀lú wàrà rẹ̀.
Pẹ̀lú wọn ara wọn.
Àwọn bí Ọlọ́run bàbá yìí bàbá yẹn ọmọ kó bọ̀ ọmọ ẹ̀yin tẹ́ ń gbé kò ẹ̀ ń ṣe wàhálà.
Ẹ̀ ń ṣe wàhálà.
Ilé náà owó náà ń san níbi owó ilé Èkó.
Owó tó ń san níbi owó ilé Èkó.
Tí ẹ bá ń gbé kò kẹsẹ̀ bẹ́ẹ̀ o.
Kìí ṣe bẹ́ẹ̀ o.
Owó tí wọ́n fi ra lẹ̀ tó máa kọ́rí lọ. Wọ́n fi tẹ̀lé mi o.
Wọ́n fi tẹ̀lé mi o.
Àwọn tó rí ìwé sẹ́jọ́ níbọ̀dì.
Wọ́n sẹ́jọ́ níbọ̀dì o.
Kò sáà ẹnìkan tí gbé bàdàn àbí gbé lọrin tí ó tó àbá ti gbé kò.
Kò sáà ẹnìkan tó gbé bàdàn àbí gbé lọrin tó wá tó àfa àti gbé kò.
Owó tó fi tẹ̀lé lẹ́kọ̀ọ́ ní Ìlọrin.
Tó fi balẹ̀ tó fi bẹ̀rẹ̀ ní Ìlọrin.
Àbá.
Àbá.
Lẹ́kọ̀ọ́ mi.
Lẹ́kọ̀ọ́ mi.
Oúnjẹ wọ́n fi jẹ.
Oúnjẹ wọ́n fi jẹ o.
Bàbá wa àbálẹ́kọ̀ọ́.
Àbá àgbà nígbò.
Ọmọ àbálágbára kalẹ̀.
Ọmọ bàbá àgbàlagbà níkàlẹ̀.
Wọ́n ṣe dáadáa.
Wọ́n ṣe dáadáa.
Gidigidi kan.
Gidigidi.
Best ọmọ kéwù.
Bẹ́ẹ̀ sọ máa kéwú.
Náà ní bá wa Yusuf.
Iná àbá Yusufu.
Tí èyí ò gbọdọ̀ bí kankan kọjá lára ẹ̀.
Táwọn fún ọdún kan kọjá lára wọn.
Èèyàn ni.
Èèyàn ni wọ́n.
Ẹlẹ́kọ̀ọ́ mẹ́rin wàá gbàgbé wọn sí àwọn gbọ́dọ̀ sọ̀rọ̀ bàbá wa Yusuf.
Àwọn afá àtọ́jọ́ sọ̀rọ̀ àfá Yusufu.
Wọ́n fi ẹnu bàbá wa àgbàlagbà kalẹ̀ sọ ni.
Wọ́n fẹ́ bàbá àgbàlagbà kalẹ̀ sọ ni.
Tí àfa wa nípò ń sọ ní pé lásìnà lásìnà wàyí àṣàbù náà kẹrù mọ́tì.
Lásìnà wàyí àṣàbùnà kẹrùmọ́tì.
Yawman alali àṣàbì náà tẹ̀kìlú.
Yawman alal àṣàbìnà tẹ̀kìlú.
Nabuni kàmá kẹ́nà tí àwa ìlú náà.
Nabuni kama kanat awailuna.
Àwa ìlú náà. Nabuni
Nabuni kama kanat awailuna.
Tẹ̀bùní wọn fàálù ní sílámù fàálù.
Tabuni wa naf'alu misla ma fa'alu.
Wọ́n ní lásìnà lásìnà wàyí asáàbù náà kẹrù mọ́tì yàwó mọ́ alàdì àsáàbì náà tẹ̀kínú yẹn pé lásìnà náà tẹ̀kínú alàdì àsáàbì wàyí kẹrù mọ́tì àníkà níbi àwọn ọmọ wájà kankan.
Àní dára lé bàbá wa jẹ kankan.
Wàyí kẹrù mọ́tì pẹ̀lú bẹ́sẹ̀ dàrú náà.
Pẹ̀lú bá ti dàrú náà.
Wọ́n jẹ́ yẹn náà.
Wọ́n ti jẹ́ yẹn náà.
Àníkà ní ọlá bàbá kankan.
Àní dára lé ọlá bàbá kankan.
Ní fagolé ní fagolé.
Ní fẹ́ ìwé eléyìí.
Àwọn tó bí yín ti ṣe tán.
Àwọn tí wọ́n bí yín wọ́n ti ṣe tán.
Tẹ̀bálẹ̀ ṣe mọ́ ẹ ẹ ò lè parí.
Bẹ́ẹ̀ bá lẹ̀ ṣe máa ẹbí ò lè pa yín.
Ẹ̀yin àti wọn kúrò nígbò ẹwà wẹ̀kù.
Ẹ̀yin náà.
Ẹ kéwú tán ẹ wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ ìtẹ̀ ìsọ ní bílásì náà. Wáyé àṣàbù náà kẹrù mọ́tì.
Lásìnà wàyí àṣàbùnà kẹrùmátì.
Yàwó máa ń àlàyé àṣàbì náà tẹ́kìlù.
Yawman ala al-asabina takilu.
Ẹ wá ń sọ pé nàbùní nàbùní kàmá kẹ́nà tí àwa ìlú náà.
Nabuni kama kanat awailuna.
A máa ṣiṣẹ́ báwọn tí wọ́n ṣe iṣẹ́ ṣáájú tá a bá tán bí wa wọ́n ṣe ṣe àdéhùn tẹ gbé nìyẹn lọ fi ṣe léyìí.
A máa ṣiṣẹ́ báwọn tí wọ́n bí wa bá a bá níwájú bá ṣe ṣe àdéhùn tẹ́ ẹgbẹ́ ìlànà ìgbẹ́lẹ̀ yìí.
Tẹ̀kùní wọ́n ṣe mọlé wọn kalẹ̀ wọ́n ṣe ń ṣe yẹn gan. Tẹ̀kùní àwa ìlú tẹ̀kùní wọn ná fún àlùmí sílàmọ́ wà lù.
Tẹ̀bùnì wàná fún alómi sílà máa fa àlò.
Adé orí yóò lè ṣiṣẹ́ láyé.
Adé orí yóò lè sí láíláí.
Adé Ọlọ́run ni.
Adé ọlọ́ọ̀ni. Ilẹ̀ ó ti ṣú.
Wọ́n ṣiṣẹ́ ní ara àbá wa níbo
Ní ara àfáwà nígbò.
tí mo ti dé mọ́bì kan.
Àfáà ti jẹ́ mọ́bì kan.
Mo lè mọ̀ kí Ọlọ́run ló ládé orí wa.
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 Kò sẹ́ni tó lè ṣí ẹ̀jẹ̀ jòkó.
Kò sẹ́ni tó lè ṣí ẹ̀jẹ̀ tó kó jẹ́.
Ọlọ́run ló ládé orí wa.
Ọlọ́run ló ládé orí wa.
Ọlọ́run ló ládé
Orí wa. Ọlọ́run ló ládé orí wa.
Kò sẹ́ni tó lè ṣí ẹ̀jẹ̀ jòkó.
Kò sẹ́ni tó lè ṣí ẹ̀jẹ̀ tó kó jẹ́.
Ọlọ́run ló ládé orí wa.
Ọlọ́run ló ládé orí wa.
Ọlọ́run ló ládé orí wa.
Àní Ọlọ́run ló ládé orí wa.
Kò sẹ́ni tó lè ṣí ẹ̀jẹ̀ jòkó.
Kò sẹ́ni tó lè ṣí ẹ̀jẹ̀ tó kó jẹ́.
Àbúwájí ló
Ládé orí wa. Àbúwájì ló ládé orí wa.
Àbá kan ò lè ṣí ẹ̀jẹ̀ jòkó.
Àbá kan lè ṣí ẹ̀jẹ̀ tó kó.
Àbá kan ò lè ṣí ẹ̀jẹ̀ jòkó.
Àbá kan ò lè ṣí ẹ̀jẹ̀ tó kó jẹ́.
Ọlọ́run ló ládé orí wa.
Ọlọ́run ló ládé orí wa.
Àbúwájí ló ládé orí wa.
Àbúwájì ló ládé orí wa.
Àbá kan ò lè ṣí ẹ̀jẹ̀ jòkó.
Àbá kan ò lè ṣí ẹ̀jẹ̀ tó kó jẹ́. Orí wa, Ọlọ́run ló ládé orí wa.
Ọlọ́run ló ládé orí
Orí wa, Ọlọ́run ló ládé orí wa.
Ọlọ́run ló ládé orí.
Orí wa, Ọlọ́run ló ládé orí wa.
Ẹnìkan ò lè ṣí ẹ lọ́jọ́ ògo.
Àbá ò lè ṣí ẹjọ́ tó kó jẹ́.
Bàbá àgbà nígbò bàbá oníwòlímọ̀ táwọn àbá ń fẹlẹ̀ ṣe.
Oníwòlímọ̀. Ìdáwà àfáfá olè ń ṣe.
Bàtí bàbá gbòòwò wá síkù.
Ìgbà tó wá sòkò.
Bàbá àgbà alágbára ló bá kẹ́ wọn.
Ọlọ́ba àṣàlẹ́kùn fẹ́ wọn.
Bàbá dáadáa.
Bàbá dáadáa.
Abiyamọ.
Abiyamọ.
Wọ́n á pè mí àwọn àgbà máa ń mà ti lọ ìkó.
Ó ti dé Èkó.
Kó o ní kílẹ̀ ní sẹ́mi ní àgà ẹ mọ̀ rí.
Ẹ mọ̀ rí.
Bàtí àwọn Àwọn àbá wa Sheikh Muhammad tó wà lọ.
Tó wà lọ́hùn.
Àtàbà Ahmed.
Àbá Ahmed.
Wọ́n mọ̀ yẹn Sí wàhálà.
Wọ́n mọ̀ yanjú ẹ̀. Kò sí wàhálà.
Bàbá tó ti jẹ́ bàbá ti pẹ́.
Bàbá tó ti jẹ́ bàbá ti pẹ́.
Ṣáájú kẹ́tọ́ lè má lónìí.
Sáájú lọ́dún bàbá tẹ̀lé.
Ní bàbá nípa.
Inú bàbá àlífà.
Fún gbogbo ọmọ bàlágàrà.
Fún gbogbo bàbá alágbára.
Bàbá tipẹ́tipẹ́.
Bàbá tipẹ́tipẹ́.
Kí ni ẹ máa ń ṣe mí lè mọ̀? Ó ti pẹ́. Máa ń wo kí ni ẹ máa. Nínú ìjọ wo ni bàbá wa sáré di báyìí gbogbo ẹrù tó wọ yẹn? Wọ́n dẹ̀ gbogbo ẹ̀.
Wọ́n jẹ́ òkú gbogbo ẹ̀.
Mo rọrùn kí pọ́blẹ́mù ní ibi ẹ̀ báyìí wà láì dàda gbogbo ẹ̀ ní àdìbàgbé.
Gbogbo ẹ̀ ni wọ́n dé.
Ẹ mọ̀ pé àbàtà ti lómi tẹ́lẹ̀ ká tó pọn mi.
Ká tó gbọ́ mi sí i.
Alágbára bàbá òkè àbàtà ti
lómi tẹ́lẹ̀ ká tó bọ̀. Àbàtà tí lómi tẹ́lẹ̀ ká tó bọ̀ mi sí. Alágbára bàbá òkè. Àbàtà tí lómi tẹ́lẹ̀ ká tó bọ̀ mi.
Àbàtà ti
lómi tẹ́lẹ̀ ká tó bọ̀ mi sí. Alágbára bàbá òkè. Àbàtà tí lómi tẹ́lẹ̀ ká tó bọ̀. Àbàtà tí lómi tẹ́lẹ̀ ká tó bọ̀ mi sí. Alágbára bàbá òkè. Àbàtà tí lómi tẹ́lẹ̀ ká tó bọ̀ mi sí.
Àbàtà ti
lómi tẹ́lẹ̀ ká tó bọ̀ mi sí. Alágbára bàbá òkè. Àbàtà tí lómi tẹ́lẹ̀ ká tó pọn mi sí.
Àbàtà ti
lómi tẹ́lẹ̀ ká tó pọn mi sí. Alágbára bàbá òkè. Àbàtà tí lómi tẹ́lẹ̀ ká tó pọn mi sí.
Ọlọ́run ní ìbàlẹ̀ jẹ́ mọ́ yín lọ́wọ́. Àti bàbá níbà.
Àtàbà Àlífà.
Àti bàbá Muhammad.
Àtàbà Muhammad.
Àti bàbá Yusuf.
Àtàbà Yusuf.
Àti bàbá afáwà tó kù.
Àtàbà afáwà tó ṣẹ́kù.
Táà bá filẹ̀.
Táà bá filẹ̀. Ọlọ́run ní dalẹ́ wọn lọ́wọ́. Lọ́jọ́ mi yóò gùn. Àbá Muhammadu. Bá a dọ́tì. Àbá àgbà. Sheikh Yusuf. Mas'ud. Alágbára. Ànìhìrì.
Àfáà lójú.
Àfáà lójúwò.
Àfáà Nínú ọmọ akéwù tí mo kọ́ láyé.
Àfáà ni. Nínú ọmọ akéwù táwọn àfáà wọ́n kọ́ láyé.
Ẹni tẹ́lẹ̀ òkú àbíkẹ́ tó wá ní ọ̀rọ̀ kéwù yá.
Tábà lọ́rọ̀ kéwù yá.
Àkọ́kọ́ ni.
Àkọ́kọ́ lòdì.
Àfáà tó yanjú.
Àfáà tó yanjú.
Ọlọ́kọ̀ gbà máa báyìí.
Àwọn ọkọ̀ ọgbà àfáà yìí.
Àbá ìbánu.
Àwọn bá Yorùbá nùlá.
Ọmọ kéwù gẹ̀.
Wọ́n mọ kéwù jẹ.
Àfáà tó àbá yìí.
Àwọn àfáà tó kọ̀ wọ̀nyí.
Ẹjọ́ tí àbá bàbá mi ò kó lè kéwù. Mo tún Káì.
Àfáà tún wò.
Irinṣẹ́ ní lọ yìí.
Irinṣẹ́ ní lọ yìí.
Kódà tí nǹkan ó túmọ̀.
Iná àfáà ò kọ́ wọn wọ́n túmọ̀.
Ọlọ́run ní yóò dábàá láyé.
Ọlọ́run ní jábọ́ láyé.
Kéwù lókun dáadáa ní.
Ṣé olókùn tá a tà nísìnyí?
Ọlọ́run tí bá mi sọ yẹn náà máa sọ lọ.
Yóò wá sẹ́yìn lọ bẹ́ẹ̀.
Kò ní sún ọ̀sẹ̀.
Kò ní sún yín ṣe.
Ẹgbẹ́ àlọ́wọ́ lọ́wọ́.
Lọ́wọ́ lọ́wọ́. Ìlàbílà.
Àwọn ọmọ kéwù tí wọ́n ń ṣe wòlímọ̀ lónìí.
Àwọn ọmọ kéwú. Wọ́n ṣe wà níwọ̀n lónìí.
Àlọ́gà tí ó pọ̀.
Àlùbáríkà tí ó pọ̀.
Ọlọ́run bá mi fún yín o.
Bá fún yín o.
Ó lẹ́jù wa lọ.
Tọ́tọ́ bá lọ́jọ́ àfa lọ.
Kátà òní sákúrú yín.
Kátà òní sákúnú yín.
Èyí tọ́lọ̀ ń bá kàdàrà àdéhùn fún ọmọ ọmọ yìí. Tó gbé tó bá yá àwọn òbí ọmọ àwọn òbí ọmọ yìí.
Ní ẹgbẹ́ ìṣọ́ ìrẹ̀lẹ̀.
Níta burú.
Níta burú. Owó pàkádà wáyé dà.
Àwọn àkọọ́lẹ̀ kú.
Àwọn àkọọ́lẹ̀ bú.
Àkọọ́lẹ̀ kú.
Àkọọ́lẹ̀ kú.
Ọlọ́run padà.
Olúwo padà.
Ìjọ ṣe lórí
Kò ní jẹ́ ṣe lórí yẹn sáré.
Gbogbo ẹ̀yin òbí wọn.
Gbogbo ẹ̀yẹ bí wọn.
Gbogbo tẹ́ ẹ̀ ná lórí wọn.
Gbogbo tẹ́ ẹ lórí wọn.
Ọlọ́run jẹ́ kẹ́ padà.
Olówó jẹ́ gbà padà.
Kò tí ẹ̀ ná nítorí ọpẹ́.
Nítorí ọpẹ́.
Aláwùrà yóò fi dádùn ló padà.
Dádùnú padà.
Lẹ́gbẹ̀rún lẹ́gbẹ̀rún lẹ́ ó bẹ́ẹ̀ san orí.
Gbogbo tí ẹ̀nà nítorí aláwòrán yóò fi dádùnú padà. Lẹ́gbẹ̀rún lẹ́gbẹ̀rún lẹ́ ó bẹ́ẹ̀ sórí.
Ọlọ́run tó ṣe dáadáa fáwa.
Olúwa tó ṣe dáadáa fún àfa wa.
Níbi gbogbo nǹkan dáa ní.
Níbi ọ̀gá táwọn àfa ní.
Yóò ṣe fẹ́yìn náà.
Yóò ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà.
Àbá kólédé àbá yìí.
Àwọn àfa wa.
Òun ní ndélókè òun ni mo fẹ́ fi sí pé kó máa ṣe tí mo ṣe yìí.
Táwọn àfa máa ṣe tí wọ́n ṣe yìí náà.
Ẹlẹ́ẹ̀kẹrin àbẹ́lẹ̀ karùn-ún àwọn ọmọ yìí.
Ẹlẹ́ẹ̀kẹrin àbẹ̀lẹ̀ karùn-ún àwọn àfa wa ni wọ́n.
Ó láwọn ẹ̀gbọ́n wájú.
Wọ́n láwọn ẹ̀gbọ́n níwájú.
Kéèyàn tó lè fẹ̀mí balẹ̀ pé kéèyàn ní kọ́ máa tó pé máa sọ̀rọ̀ àyàwó yìí. Ó láwọn ìlérí.
Ó sáà ní bá ṣe rí.
Bí mo ṣe tọrọ fún yín.
Báwọn àfa ṣe tọrọ bẹ́ẹ̀ fún yín nù. Àmín.
Mo mú kó má mú wá láti Ìlọrin kéjà jẹ́ mọ́tò pé ike ibi àbíká pèsè.
Àfi ká pín síra wọn.
Wọ́n kọjá síbí.
Àwọn àfa kọjá wọn síbí.
Àyíbá mọ̀.
Àyíbá mọ̀.
Tó yìí ọ̀rọ̀ abẹ́ dí.
Tó bá fẹ́ di tí ọ̀nà bá fẹ́ di.
Òun ti wà bí.
Àwọn ti wá bí.
Wọ́n ti jẹ́
Wọ́n ti gẹ́tì scope rẹ̀. Ẹjọ́ máa lọ. Ẹjọ́ máa tẹ̀lé lọ kẹ́jọ́ máa padà bọ̀.
Oníjọ́ dúró.
Àwọn àjẹ́ dúró.
Torí pé èlé rẹ̀ lómi wá.
Àwọn àfọ̀ lè lẹ́lòmíì wá.
Iṣẹ́ mi.
Iṣẹ́ àwọn àfa ni.
Àmọ́ tí wọ́n ti kú ọmọ rẹ̀ wá tó nìkan.
Bọ́mọ rẹ bá ti dókùn tán. Wọ́n náà nù.
Gẹ́gẹ́ bí bàbá wa sùn
Gẹ́gẹ́ bí bàbá wa sùn wá.
Ó ti mọ̀ pé bàbá kò wọ́n ti mọ̀ pé èmi náà nù.
Àwọn àfa náà nìyẹn.
Wọ́n rí pé ó sábà lórí pé yíṣà kọ̀ọ̀nà wọn lè Mo ti débi.
Táwọn àfa padà wá. Àwọn àfa ti débi.
Àwọn bá sì ti jáde o.
Àwọn àfa sì ti jáde o. Àwọn àfa làwọn bọ̀. Bàtà àwọn àfa dé.
Àwọn bá sì ń pọ̀
Wọ́n bọ̀ bí gan. Olóòdó tì í. Olóòdó tì í. Olóòdó tì í. Gbogbo fásitì pátá. Àwọn báyìí sì ń pátá. Bàtà àfa sí wọlé kan. Àwọn àfa sí wọlé lọ́wọ́.
Ó ní yá máa lọ.
Àkójọ máa lọ.
Ó ní kí ẹni tí wọn kọ́ máa jẹ́jẹ́.
Kó máa gẹ́ jáde tó tó àgbẹ̀.
Wọ́n á darí mọ́tò lọ.
Wọ́n á darí mọ́tò lọ.
Àwọn ọkọ̀ tí ń bọ̀.
Àwọn kan tí ń bọ̀. Ní bá tó ọ̀sẹ̀ kan.
Ó sì ó tọ̀ lù.
Ó ṣe onítọ̀lù àjọ fòyà. Àtàṣe o.
Ọlọ́wọ́ àdó Wọ́n sọ pé ní gbogbo bí mo ní bọ́ọ̀sì.
Olúwa dúró tì rẹ̀. Gbogbo bí àbá àdìbẹ́ sì sí.
Kò síbẹ̀ náà.
Kò sí àgbègbè náà.
Ọlọ́run àwọn ọmọdé bẹ́ẹ̀.
Ọlọ́run ọmọdé mi ṣe bẹ́ẹ̀.
Gbogbo ilẹ̀ ó sòrí rẹ̀.
Àmì gbogbo wa láwọn
Ẹ̀yin fáǹsì mi látòkè.
kéde àmì gbogbo wa láwọn sórí
Ẹ̀yin fáǹsì mi
látòkè àmì gbogbo wa láwọn sórí
Ẹ̀yin fáǹsì mi látòkè.
kéde gbogbo wa láwọn sórí.
Àti gbogbo ní fáǹsì tẹ̀lé Haúsá.
Lórí Haúsá.
Lọ pípú ni, lọ pípú, lọ pípú ni. Tábà tábà. Ó ní Haúsá ló mọ̀ mí bí.
Haúsá tó bá wà bí.
Gbogbo ilẹ̀ ó sòrí rẹ̀.
Sórí àmì gbogbo wa láwọn sórí.
Ẹ má yẹ kó kẹta dàlágà.
Àmì gbogbo wa láwọn sórí.
Ẹ má yẹ kó kẹta dàlágà.
Kábàdà àmì gbogbo wa láwọn sórí.
Wọ́n kẹ́ta kó fáwọn ọmọ kéwú.
Àwọn abẹ́gbẹ́ akẹ́kọ̀ọ́ àwọn akéwú.
Ẹ bá sí ilẹ̀ kó dirun ẹ o.
Ẹnì tó bá ṣí gbogbo yẹ.
Ẹjọ́ ìgbọ́n bá borí yín o.
Ọgbẹ́ borí iye.
Àwọn ọlọ́run wọlé ìṣúra kọ̀ọ̀kan yìí.
Wọ́n láwọn sọ́wọ́ àkọ́kọ́ yìí.
Tàbẹ́ kà yìí.
Lábẹ́kà yìí.
Ọlọ́run láti mí náà o.
Dàdá àtàwọn náà.
Àwọn ìyá wa ìyá lè kéwú.
Àwọn ìyá wa. Ìyá lè kéwú.
Allahu Akbar. Lánàá lọ́ba àtẹ̀wọ̀n.
Lánàá. Bàbá àtàlẹ́kùn jẹ́ fún wọn.
Á ìyá náà yẹn dáadáa ni.
Ìyá dáadáa ni wọ́n.
Ẹ jọ kọ́mọ́sẹ́ nìkan tó ní bá wa kéwú yìí.
Kó má sẹ́ni kàtó ìwà kéwì.
Kúlú wọ̀ lọ́ọ̀ mẹ́ta mẹ́ta. Ẹ jọ torí Ọlọ́run.
Kúlù wọ̀lọ́ọ̀hùn mẹ́ta mẹ́ta. Torí Ọlọ́run.
Ẹ jọ torí Ọlọ́run.
Torí Ọlọ́run.
Ìyá yẹn dáadáa.
Ìyá yẹn dáa gan.
Bismillahir Rahmanir Rahim.
Allahu samad, lam yalid walam yulad, walam yakul lahu kufuwan ahad.
Bismillahir Rahmanir Rahim.
Allahu samad, lam yalid walam yulad, walam yakul lahu kufuwan ahad.
Bismillahir Rahmanir Rahim.
Allahu samad, lam yalid walam yulad, walam yakul lahu kufuwan ahad.
Àwọn ìyá wa yálé ìjọba tó wáyàn ní tuntun yìí.
Tàtúrà yàn ní tuntun.
Ọlọ́jọ́ mi egun o.
Ìyá mi yóò gbó o.
Wọ́n bá ti ń jẹ́.
Wọ́n bá ti ń jẹ́ o.
Wọ́n lè rọ yín rú.
Ó lọ yúrú.
Jẹ́ pẹ́ fún wa o.
Kíkẹ́ pẹ́ fún wa.
Wọ́n á fún yín ní àsìkò tó pọ̀.
Wọ́n á fún yín láti kí tó pọ̀.
Àti gbogbo àwọn olóyè tó kù.
Àti àwọn olóyè tó kù.
Ẹ dúró ti kéke wa.
Ẹ dúró ti kéke wa.
Ẹ̀yin aládùúgbò ti wa.
Ẹ̀yin aládùúgbò ti wa.
Ọlọ́run bá dúró ti yín o.
Bá dúró tì yín.
Ẹ ní ṣòfò ọmọ.
Ẹ ní ṣòfò ọmọ.
Ẹ ní ṣòfò ọmọ.
Ẹ ní ṣòfò ọmọ.
Àwọn ìyá wa.
Àwọn ìyá wa.
Alhaja.
Alhaja.
Modúpẹ́.
Modúpẹ́.
Dáúdù.
Dáúdù.
Bàbá dúró tì yín.
Bàbá dúró tì yín.
Ẹ ní ṣòfò ọmọ.
Ẹ ní ṣòfò ọmọ.
Ẹ jèrè ọmọ.
Ẹ jèrè ọmọ.
Ìyá dáadáa.
Ìyá dáadáa.
Gbogbo tí dá ìdá.
Gbogbo tí dá ìdá.
Kò ní wọnú nǹkan yín wá.
Kò ní wọnú nǹkan yín wá.
Ọjà ni yóò ní tú.
Ọjà àdúgbò yóò ní tú.
Àwọn èso ni yóò ní rẹ̀ bọ́.
Àwọn òṣèlú ní yóò ní ẹ̀bọ̀.
Ọlọ́gbọ́ Ọlọ́run.
Ọlọ́gbọ́ rẹ̀.
Ọlọ́run Ọlọ́run.
Ọlọ́run rẹ̀.
Àmọ́ yín gbogbo gbà.
Àmọ́ yín gbẹ́ gbogbo gbà. Ní gbogbo àsìkò.
Gbogbo àsìkò. Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Insha Allah.
Masha Allah.
Òkèlè ó máa lọ.
Lọ́wọ́ máa lọ.
Mo dúpẹ́ òkèlè ó máa lọ.
Lọ́wọ́ máa lọ.
Nígbà tẹ́ ò ṣe bàjẹ́ ọ̀rẹ́ ní gbọ́dọ̀.
Òkè lọ́wọ́ máa lọ.
Àyà Dáwùdù.
Òkè lọ́wọ́ máa lọ.
Àyà Dáwùdù.
Òkè lọ́wọ́ máa lọ.
Olóríire.
Òkè lọ́wọ́ máa lọ.
Àtìyálé kéwú.
Òkè lọ́wọ́ máa lọ.
Nígbà tẹ́ ò ṣe bàjẹ́ ọ̀rẹ́.
Ọba nìkan kan òkè lọ́wọ́ máa lọ.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹni tí ò bá borí kó borí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
Wọ́n wọ́n ní kíkà rẹ̀.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
Àmín.
بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. الذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. أولئك على هدى من ربهم.
أولئك هم المفلحون.
اللهم اجعلنا من المفلحين.
آمين. Káwọn ẹ̀dá kà lẹ́ẹ̀kan náà lẹ́ẹ̀kan náà.